Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọ́wọ́.
Ìbà lọ́wọ́ arúgbó ọjọ́, kábíyèsí fọ́ba dàgbà má pààrọ̀ oyè, ìdọ̀bálẹ̀ gbalaja fọ́ba tẹ́nìkankan ò lè dààmú. Ọba mi tó fà ìnítàn tó fi pilẹ̀ ìtàn fún gbogbo ẹ̀dá, nínú àìnítàn rẹ̀ yìí kan náà ló fi fún gbogbo wa nítàn tí ò jọra wọn. Dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù hóò, ààrẹ mẹ̀kúnnù mò ń jẹ́, èmi lọ́mọ àfìtàn fọgbọ́gbàtàn lọ́wọ́ ẹni tó nítàn tí ò lè fìtàn kọ́tàn lòtàn wátàn rítàn sọ̀tàn di ohun tó mọ̀ tán, fi gbogbo ìtàn tó níhùn náà wátàn káàkiri lọ́wọ́ ẹni tó nítàn tó mọ̀ tàn ju ìtàn akọ̀tàn tí ń bẹ nínú ìwé ìtàn akọ̀tàn tó kọ tọwọ́ rẹ̀ lọ. Táwa lẹni tó nítàn ju gbogbo ẹ̀dá lọ tí mò ń sọ yìí? Ọba mi àláwòrán bí apéjọ bí orí, àtóbọ bí orí, àtó fún lóyè tẹ́nìkankan ò lè sọ póyè báyìí ńlá fún, àtó bá rìn ẹ má tó bá wí, Ọlọ́run ọba ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé Yorùbá ti sọ̀rọ̀ kùn, wọ́n ní àìtó bá ní rìn ká má tó bá rìn sọ̀rọ̀, Ọlọ́run la tó bá rìn má tó bá sọ̀rọ̀. Ọlọ́run la tó gbàmọ̀ràn lọ́wọ́ rẹ̀ má tó fún nímọ̀ràn lẹ́ọ̀ ọba mi àláwòrán bí. Òun kan náà lọ́ba tó jókòó tì tẹ́nìkan ò lè sọ pé ó dìde ń bẹ̀ òun. Òun lọ́ba tó dé tẹ́lòmí ò ní dé lẹ́yìn rẹ̀ mọ́. Òun lọ́ba tí ò tí ì dé tí gbogbo àwọn tó ti dé ó wà useless. Ọlọ́run ọba mi tí ò tí ì wọnú abúlé tẹ́nìkan ò lè sọ pé kẹ́nìkan ó jẹ baálẹ̀. Bí ọba tí ìwọ́nú mọ́ṣáláṣí wà láì tàláì súnmọ́ bìláì làṣíláwà, gbogbo àlùkùránì tó ń kéye lè kàláyé òfo ni. Bọ́lọ́wọ́n ọba mi ọba tí ìwọ́nú ṣọ́ọ̀ṣì kò sẹ́ni mímọ́ ń bẹ̀ nù ní kíni. Ọlọ́wọ́n ọba mi táwọn kan wò sùnsùnsùn tó pè é lólódù ọmọ àrèmọ ní hàn kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run gangan gan lolódù tó dáàrè, torí kò sẹ́ni tó bí Ọlọ́run, bẹ́ẹ̀ sì rèé kò ní bí yàn láéláé. Láti pàṣẹ ẹ̀mí náà ni ó ti máa bí gbogbo wa wà láìta láìsúnmọ́ bèlà ìlàsíláwà. Àwọn kan wò ó sùnsùnsùn, wọ́n pe Ọlọ́run ọba ní àwa má rí ìdìmọ́ láwọn tó wà ń jọ́sí gan, wọ́n padà parẹ́ mọ́nú rẹ̀. Kò sẹ́nì kankan tó lè wádìí Ọlọ́run, ìdí bá ti jẹ́ èèyàn ńlá wá. Ẹgbẹ́ àṣírí ni ẹnìkan láwọn òyìnbó ń kọ́ mọ́ lóyìnbó kan ò wádìí Ọlọ́run, ìdí bí wọ́n ti jẹ́ èèyàn bí wọ́n ti lóko ni wọ́n wá káàkiri. Ẹ jẹ́ ń ṣàpẹẹrẹ rẹ̀ fún yín. Àwọn tí wọ́n lọ ní òṣùpá ń jọ́ kínní àná, ẹ pé kí ni wọ́n lọ ṣe sínú òṣùpá ní ìsìn, bí wọ́n ṣe rán agbébẹ̀kọ́ bó ní kálukú ó ti jẹ́ èèyàn ní wá káàkiri. Ẹ wò sùnsùnsùn, ẹ pa àwọn kan wọ́n ṣèwádìí Ọlọ́run títí títí wọ́n fi rí náà jọba rárá kí ẹ lè lóko ní kínní. Àwọn tí wọ́n ṣèwádìí títí títí ẹ lè rí pílà mọ́nú omi, ẹ gbọ́kọ wọn lónìí ní. Ṣé ẹ rántí afárá Third Mainland Bridge? Ṣé ẹ rántí? Ṣé ẹ rántí Julius Berger? Oh God of mercy! Ọlọ́run ọba mi Èdùmàrè lẹ́nìkan ò lè wádìí rẹ̀ láì fàbàdà. Àtọ́kùmákù, àtógbómágbó, àtósámàsá, àtọ́rọ̀ lóyè má lè rọ̀ lóyè, àtọ́pinyìnkìn má lè pinyìnkìn, àtọ́fìjọba lẹ̀ má fìjọba lẹ̀, àtọ́gbàjọba lọ́wọ́ rẹ̀ àlè gbàjọba lọ́wọ́ rẹ̀ náà ló fi yíra rẹ̀ pò. Àwọn kan wò ó sùnsùnsùn, mo bá fún èèyàn lẹ́bùn kan lónìí, àtúnfẹ́lòmíì lẹ́bùn míì. Píríncípù tẹ ní ọ̀dà láwọn Ọlọ́run lè sọ di píríncípù tí gbogbo ayé ọgbà lónìí, tẹ́sí máa gbà bí ẹni gbàgbọ́ ti ẹ ti gbàgbé wípé ọjọ́ kìíní àná lẹ̀ ń sọ wípé social media ọ̀dà, àmọ́ lónìí báyìí Ọlọ́run gbé píríncípù kó ó gbé píríncípù míì lè ní kínní mélòó láyé ọ̀hún. Ẹni tọ́lọ́wọ́n ọba mi bá kọ́ ọ́ lẹ̀, ayé ò lè ṣe bẹ́ẹ̀, wọn ò lè ríru òǹtọ̀hún. Ẹni Ọlọ́run bá wá rí bẹ́ẹ̀ nìkan bá sọ pé wọn ò rí, àjẹpọ̀jù rẹ̀ ti fọ́ àti tẹ̀mí àti tara ni wàláì tàláì. Irú àwa báyìí kọ́lọ́wọ́n sọ pé òun rí wa, bọ́lọ́run ti sọ pé òun rí wa yìí, kéèyàn kan wá sọ pé òun ò ní rí mi, ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Dókítà Ọlámídé, Àrẹ̀mọ Jésù o, ààrẹ mẹ̀kúnnù káàbàtà, mò ń dáhùn bóò láti á ṣe kínní wọn nínú kínní. Àwọn bàbá tí ń bẹ ń kalẹ̀ bẹ́ẹ̀, ìyàwó wọn ò ṣe bẹ́ẹ̀ kọjá lẹ́yìn wọn, ṣe mọ̀ pé àwọn méjèèjì bíbí wá fà ìkara wọn àtẹ̀lé. Yorùbá sì bọ̀ wọ́n ní dán wò báyìí náà ló ṣe kínní. Ẹ fẹ́ parí òwe òun, ẹ jẹ́ àjọ parí rẹ̀ lónìí. Ẹ parí òwe òun, bá a bá ti débẹ̀, dán wò ló bí kínní ẹ́. Ah, bàbá àti ìyàwó, ẹ dákun, ẹ dáhùn aráalé kí ẹ jẹ́ wọn mọ̀ pé ní tòótọ́ ẹ ti wà lórí ètò.
Kọ́lọ́run má ṣàánú mẹ́ni. Èmi má ti mọ̀ pé gbogbo àwọn èèyàn tí ń wò wá, gbogbo wọn pátápátá náà làkí. Ṣọ́ọ̀ṣì mọ̀ pé bíi táwa ìbá ní ṣe wọ́n láwọn àṣù, àwọn àṣù láwọn ẹ̀ lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn mínísítà. Mo ní à àwọn abọ́kọ̀ mi ṣe ìpàdé, ọkọ mi ló níyànjú sí gbogbo ohun tí ń ṣẹlẹ̀. Àìmágbó ọkọ mi ń jọ́ kìnìún àná rẹ̀ yín náà lè jẹ́ máa hùwà bí ti hùwà kọ́ lẹ́wọ̀n ṣàánú ẹlẹ́ ń bá wọn ṣèkú kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ń wò wá báyìí báyìí báyìí, tó bá ti jọ́kùnrin látòrí Bolúwa ti fẹ́ àti ọ̀rẹ́ rẹ̀ onígẹ̀mẹ̀fà tí wọ́n pè ní Ṣíṣì Páàkì Joshua tó dórùn dùnjọ́sí, bẹ́ẹ̀ bá ti níyàwó, ẹ̀kọ́ yàwó yín wá sí inú gèrò kó kọ́ lẹ́wọ̀n ṣàdákà mi bẹ́ẹ̀ ń bí oyin.
Ọlọ́wọ́ ṣàánú mi ò màmá pínpín tó fẹ́ bá wọlé nù ráwọn àgbààgbà. Gbà tí mo lọ bá wọn ṣe ìpàdé, wọ́n ní bàbá alágbo, mo ní wọ́n ní bàbá alágbo, mo ní à, èmi mọ̀ ń dáhùn. Wọ́n ní à, orí ètò tán lẹ̀ ẹ̀rọ mọ dókítà ọ̀hún gbọ́dọ̀ fún lágbo dáadáa torí ọmọ rẹ̀ gẹ̀mú ni à à gbọ́dọ̀ má rẹ̀ iṣẹ́ tó gbà ń pọ̀ tí ń ṣiṣẹ́ lóru ní ṣiṣẹ́ lọ́sàn-án. Ẹ béèrè lọ́wọ́ rẹ̀ kọ́ lọ́wọ́ ìṣàní ẹkún lé ń bí yín.
Mo ṣe kí ni? Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo gba ski yaski miski yaski yagba yaski entertaining, refreshing and tantalizing. Ẹ kú òun bẹ́ẹ̀. Dókítà Ọlámídé, ẹ kú ilé báyìí ńlá kára alẹ́ ẹ̀rì wa ńlá kéré ọ̀nà gbogbo ẹni tá a bá rí tó tójọ́ mẹ́ta ẹ̀kọ́ àti báyìí náà là kíra ẹni. Samuel Olúbáyọ̀ Ọlámídé MC yín náà rèé tó gba skiyaski miskiyaski yàgbà yaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba òfìjọba kingdom. Ẹ jẹ́ kó máa yí Ọlálékan àtòun àti Felix Agíjàgúlà wípé ọmọ yẹn tún ti dóde. Ẹ sọ fálára, ẹ sọ fájèrò wípé ojúlówó ọmọ ọ̀yẹ́lẹ́ja tó dolóògbé ń gbòòrò olúdèrè ń jọ́ sí. Mo tún ti wà lórí ètò lẹ́ńbẹ̀rún náà ní í jẹ́ pé èèyàn kí àwọn tí ń bẹ lórí ìkàlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń wò wá látòkè òkun, ẹ̀yin tẹ́ ń wò wá lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fi dókítà Ọlámídé ṣeré, àwọn kan ní kíni kíni sọ̀gàn, wọ́n ti gbàgbé pọ́lọ́run ọba mi ní fi yìí sọ̀rọ̀ èèyàn. Ọlọ́run ọba mi ló buyọ̀ ládùn, bó ṣe wá bù ládùn tóun wà láì tàláì ẹ̀ lè fàdùn rẹ̀ kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ fi mú kọ́. Ọlọ́run wá bu ṣúgà ládùn, bádùn ṣúgà ṣe pọ̀ tó, wà láì tàláì ẹ̀ lè bù ú sínú ọbẹ̀ pé ẹ fẹ́ fi ṣe bẹ̀. Ọlọ́run ọba ní í jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀, ó wá bu ìrèké ládùn, ó wá tún jẹ́ kó yin kí Toyin ó ṣe bẹ́ẹ̀ kó pọ̀ ju tìrèké lọ. Ǹjẹ́ ẹ jẹ́ wá mọ̀ wípé àtìrèké àtiyọ̀ àti ṣúgà, adùn àwọn mẹ́tẹ̀ẹ̀ta lápapọ̀ ò ní dàbí adùn yín láìfà àbàdà. Ọlọ́run ọba mi ló ṣe níbẹ̀ ńgbà tí èé ṣe èèyàn. Àà mírì parí márì parí, ah oh Malouda Angel Tevez Roberto Carlos, ẹ̀mí ń lò mí ni. Bísí láàyè ní mí lọ́wọ́ àwọn mùsùlùmí, èmi la aleluya lọ́wọ́ àwọn Kìrìsìtẹ́nì, eriwo yàwíkí náà ní mí lọ́wọ́ àwọn babaláwo. Ẹ̀ ńlẹ́ ń bẹ̀ wọ́n, ẹ̀ ṣèkú kalẹ̀.
Ojú pátápátápátá fẹ́fẹ́ kókò lu bàtáyà pátápátá pàpàtà lórí àpáta fẹ́ràn kátàpátá sẹ́nu ó jẹran kátá lóṣè lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè náà ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ẹ wo, ẹ kú ń bẹ̀, mo ti kọjá bẹ̀ ń sà ẹ àní mo ti kọjá rẹ̀. Orí ètò Sówónyá lẹ́wà, ìkànnì Kaftan Television Yorùbá ni ẹ ń pè bí ìkànnì alára àgbà ìdá tó gbàrà lọ́wọ́ alára tó fi sọmọ alára lóye níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó ṣe kínni, ayé tó beautiful. Ẹ wò ó, ẹ jẹ́ ń dókè lọ́hùn, bí n bá ti para rèé, wàláì a máa bọ́ sábàlá apd Olódùmarè. Lẹ́yìn ìgbà wọn, àáfàá tó mọ́, olórin tó mọ́, tó fi tún mọ́ ẹni tó ń ṣe bẹ́ẹ̀ tó ń kàwé lọ́wọ́ òmògbó wa lọ. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́sán ká ẹ̀ mò ń kàwé lọ́wọ́ ni o, ndí ọ̀jẹ̀ kí n ráyè nù o, gbèbí tí mò ń lọ ni o, gbọ́dọ̀ sáànù mi ni o. Mo ti wá gbé èèyàn kan wá fún yín lónìí. Ẹ mọ̀ pé dókítà Ọlámídé, àní mo máa ń rìn ni, mo máa ń ká àtọ̀sán àtòrú, ọpọlọ ò jẹ́ kémi ó sùn. Ẹnìkan ní kí ló dé tẹ̀ ẹ̀ sára mo ní ẹ̀jẹ̀ tí ń bá rònú lọ́pọ̀. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Wòlíì àgbà ló ń jẹ́.
Wòlíì, gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Mọ́ Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àárín.
Ẹ káàbọ̀ padà, abala fídíò Olódùmarè ńlá wa yìí. Dókítà Ọlámídé ooo, àrẹ̀mọ Jésù, ààrẹ mẹ̀kúnnù, èmi la ní ń tọ́lọ́hún òní kí lẹ pé ẹ àlẹ́ mi la ní ń tọ́lọ́hún òní ẹ pé kí n ṣáwò. Mo ní ìyá, Ọlọ́run ọba mi ò níyà, ẹ̀pọ̀ dé ní. Mo ní girlfriend, Ọlọ́run ọba mi kò ní girlfriend, ẹ̀pọ̀ di méjì. Mo ní bàbá, Ọlọ́run ọba mi ò ní bàbá, ẹ̀pọ̀ di mẹ́ta. Èmi lọ́gàá, Ọlọ́run ọba mi ò lọ́gàá, ẹ̀pọ̀ di mẹ́rin. Oh God of mercy! Èmi ń lé owó, lé ọlà, lé ohun gbogbo, Ọlọ́run ọba mi ní lágbàlá lọ́pọ̀ yanturu ní wàláì tàláì. Èmi fún ara mi báyìí, a ní ohun tọ́lọ́run ọba mi ò ní. Mo ní ní tí mo fi jọ lọ́run kí láàmì Ọlọ́run ọba mi lónìí ha ajá bí bàtà dídòjé ejò ẹ̀yẹ fífìlà gígèlè gbígbàgùdá bẹ́ẹ̀ bá ti dórí ilé ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ẹ̀dó ń bẹ̀rùn lí láàfin Ọlọ́run ọba mi lónìí, lí létéńté Ọlọ́run ọba mi tó létéńté lójú ayé, lílà gààrà lọ́lọ́run ọba mi Èdùmàrè, ọ̀là kàkà àbájá Ọlọ́run ọba mi ní jẹ́ bẹ́ẹ̀, líláríjà ńlọlọ́run ọba mi ọ̀run o, lílànà lò nílọ̀lálọ̀ tó la ní gbogbo ìgbà, Ọlọ́run tó ní gbogbo àgbáyé tẹ́nìkan ò sì lè gbà á lọ́wọ́ rẹ̀, lílànàlànà ní Ọlọ́run tó lànà fẹ́mi dókítà Ọlámídé àtẹni tí í ṣe bẹ́ẹ̀ tí í ṣàlejò mi lónìí, ìràwọ̀ búlálà tọ́lọ́run ọba mi ò sì ń jẹ́ bànújẹ́ ó dé bá lílé ni léré lé ni léré ni Ọlọ́run ọba mi tí lé alábòsí léré tí ò sì ní kú òlójú kan. Lí love maker lọ́lọ́run ọba mi, ó dá ìfẹ́, ó nífẹ̀ẹ́ gbogbo wa, ó sì tún fi sára àwọn tó ṣe bẹ́ẹ̀ tó wù ó. Àwọn kan pè ní lí Lion of Judah, lí Lily of the Valley, lí láńgbòdo lọ́lọ́run ọba mi Èdùmàrè, láńgbòdo èlùbọ́ iṣu èlùbọ́ kí lẹ tún pè ẹ ò àjẹyọ Ọlọ́run ọba mi ni lílọ̀tún lòsì lohun gbogbo Ọlọ́run ọba mi tó ṣe bẹ́ẹ̀ tó ní gbogbo wa. Lílọ wò ó wá lọ́lọ́run ọba mi tí ṣáájú ẹni débẹ̀. Lí leader of leader ní òyìn adarí nínú àwọn adarí. Lí kí ló tún kù, ẹ wá yòókùn sí. Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ gbọ́ orin ẹni tá a fẹ́ gbé wá sórí ètò lónìí, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan ju nǹkan kan lọ. Pẹ́pẹ́yẹ ó pọnmọ alárìí ọjàgbá. Ẹ mọ̀ wípé mo sán bàǹtí ọ̀rọ̀ ni wàláì tàláì súnmọ́ bìláì làsíláwà. Bàǹtí ọ̀rọ̀ wá wọnú mi lọ. Wọ́n ní bàǹtí ọ̀rọ̀ tó sándà, mo ní àwọn òrí mọ́, ó ti wọnú mi lọ. Wọ́n wá ní àṣọ síngbẹ́rẹ́ ọ̀rọ̀ ni mo ní bí mo bá síngbẹ́rẹ́ ọ̀rọ̀ aparẹ́. Wọ́n ní ṣó kọlà ọ̀rọ̀ ni mo ní mo bá kọlà ọ̀rọ̀, ó ṣeé ṣe kí wọ́n parẹ́. Wàláì òyìnbó ti ní machine tí ń palà rẹ̀, ṣùgbọ́n bàǹtí ọ̀rọ̀ tọ́lọ́wọ́n ọba mi gbé sínú mi àtorísun ọ̀rọ̀ kò ní gbẹ láì bá àbàdà ńgbà tí èyí sọmọ ẹ̀dá ádámọ̀ náà ní í ṣe bẹ́ẹ̀ tí ń pọn mi sí. Ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún. Ìràwọ̀ búlálà ó ti ṣe bẹ́ẹ̀, ó ti kọ orin kan lẹ̀ ẹ́ á sì sọ̀rọ̀ lórí orin tí ìràwọ̀ búlálà kọ yìí. Ọ̀làgbàrà àpọ̀ kí n mọ̀ pé ọ̀làgbàrà àpọ̀. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ìwà tí a bá máa wù kájẹ́ kó dára.
Ìwà tí a bá máa wù ká jẹ́ kó dára.
Ìwà tí a bá máa wù kájẹ́ kó dára.
Ìwà tí a bá máa wù ká jẹ́ kó dára.
Salamu aleikum, mo gbé tuntun dé. Ìràwọ̀ tí gbé ṣe rẹ̀ bí bá ṣe ń dé. Ọmọ ṣíwú Zakiru Búlálà náà ni. Akọrin tó ní ìtumọ̀ tó sì mọ́gbọ́n wá. Tàfi jáwọ́ tó ti sùn nínú akọrin. Ìwà ṣàlélẹ̀ yìí ò tún dálé lórí. Ìwà tí a bá máa wù kájẹ́ kó dára.
Ìwà tí a bá máa wù ká jẹ́ kó dára.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ó pìpì ó pọ̀ pa àwọn ọmọ ajílẹ̀ mọ́tò. Irọ́, àwọn òkè aláì mùsùlùmí làwà, mùsùlùmí làwà, a kàn sán lórí ni. Dókítà Ọlámídé kí ni wọ́n kọ́ mo wé mo rọ̀bọ̀ mo ní ọ̀dùn mo ní kìmí ó gbaski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Ọ̀yà ẹnu bí inú ẹtúnu bí inú bóò ló ṣe rí ẹ wá bọ̀ wálẹ̀ báyìí bá ṣe mọ́ sí mọ́ṣáláṣí wa náà. Táwọn onílé agbára fún tòní, alárìí ó jàgbá, nǹkan ó gbé nǹkan hanu, pẹ́pẹ́ yóò pọn mọ́, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀. Dókítà Ọlámídé àtẹni tí ń bẹ lórí ètò lónìí, wàláhì tàláhì súnmọ́bìláhì làṣírà wà. Ẹ mọ̀ wípé dókítà Ọlámídé mo kú ò lẹ́ni tí yóò fi ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀yà, ọ̀rọ̀ ẹbí, ará àbí ọ̀rẹ́ tí ó fi wọnú iṣẹ́. Wàláhì tàláhì, kò síbì kan táwà dé, Ọlọ́wọ́n ọba làbí síwájú, Ọlọ́wọ́n ọba ló kọ́ síwájú kẹ́sìn ò tó dé. Ẹ mọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run tó wá dé kẹ́sìn ò tó déhùn, òun náà ló wá kọ́ wa pé ìwà tá a bá wù ká jẹ́ kó ṣe kí ni o, ká jẹ́ kó dáa. Ẹni tí mo nílé agbára lónìí, tẹ́ bá ń gbọ́ tí n bá kó ẹ ní búlára búlára yìí, tí n bá ẹ fi nà ọ́ mọ̀ pé wàláì tàláì ó sì mọ rí sẹ́ńtúrì 8. Ẹ bá ń kí àwọn aráalé.
Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Mo kí gbogbo wa ní kíkí ọlá, ní kíkí ọlá, ní kíkí tí a máa kíra wa lọ́jọ́ àgbéǹde àlùkìyámà pé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi ta'ala wa barakatuh. Ẹ bá ń dá ọkọ̀ yìí fáwọn aráalé.
Tó orúkọ ti tèmi ní Abdakiro Ibrahim Ìràwọ̀ Búlálà, ọmọ Zikuwa ti one.
Ọmọ Ziko àti one, ó pọ̀ nílẹ̀ bí iyẹ̀pẹ̀. Ṣẹ́rí bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe kọ́kọ́ wọlé yẹn ti ẹ̀yin ó ti mọ̀ ṣẹ́rẹ́ ní tí ọba lówó láyé ẹ̀ tẹ́jẹ́ wípé àwọn èèyàn máa wá, wọ́n wà ṣùgbà, wọ́n máa ṣùgbà báyìí, ẹ ti mọ̀ níbi ọ̀rọ̀ wọn. Ṣẹ́rí wíwá yìí owó ti wà, òríjìnà owó ti wà. Ẹ ti mọ̀ pé kò sí báwo ṣe lówó tó, èmi ẹ̀ pariwo pé òun ní pariwo ẹ kúrò lórí ẹ. Àdìkẹ́ ọ̀la ẹ tí Ọlọ́run ọba mi Èdùmàrè tó fún ní ìràwọ̀ búlára, ẹ já bẹ̀rẹ̀ láti àhín. Ẹ fi káwọn èèyàn, mo tiẹ̀ ti kọ́kọ́ rọ́wọ́ yín ná, mo rá aago lọ́tún, mo rí lẹ̀kẹ̀ lọ́sì, mo wá tì í dì, mo wá rí tẹ̀síbá tó ti kí ni tẹ́síbíù tó pọ̀ ńlẹ̀. Ẹ fà tẹ́síbíù fún wa lónìí, mo mọ̀ jù, mo sì ti rí irùngbọ̀n. Ẹ àwọn náà ní irùngbọ̀n, mùsùlùmí ni wá o, ó kà yẹ pé mùsùlùmí ti wá asán lórí gan àwọn èèyàn. Ìràwọ̀ búlálà ń bo ni ìràwọ̀ búlálà ti wá? Àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, àbí ká máa yọ ẹsẹ̀ lẹ́kùn lẹ́yọ kọ̀ọ̀kan, ẹjẹ́ á yọ ẹsẹ̀ lẹ́kùn lẹ́yọ kọ̀ọ̀kan pé ọmọ ìlú ibo ni ìràwọ̀ búlálà Ibrahim?
Lórí èyí tí ẹ béèrè lọ́wọ́ mi, ọmọ Kwara State ni mí.
Níbo nípínlẹ̀ Kwara?
Ṣàárẹ̀.
Níbo ni Ṣàárẹ̀ wà?
Ṣàárẹ̀, after ká tó dé àwọn Ìlọrin náà ló wà.
Ká tó dé Lọrin, àbí ká sá sọ pé ẹ súnmọ́ Lọrin.
Bẹ́ẹ̀ni, àti Ọ̀fà.
Ẹ súnmọ́ Ọ̀fà, ẹ tún súnmọ́ Lọrin.
Bẹ́ẹ̀ni sá.
Ìlú Ìlọrin sì rèé, kì í ṣèlú fìtínà fa.
Bẹ́ẹ̀ni.
Ìlú Ọ̀fà rèé, ìmáàmù èèyàn fa nǹkan mọ́ra ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà odi méjì. Ẹ ṣé bàbá lọmọ ibẹ̀ ni àbí ìyá lọmọ ọbẹ̀?
Àwọn méjèèjì lọmọ Ṣàárẹ̀.
Wàláì.
Ẹni tó tọ́ mi dàgbà ó lọ́mọ Ọ̀fà. Jẹ́ wàlí Ọlọ́run Mọ̀lánà Sheikh Zakiruddin Bulala.
So àwọn náà tọ́ mi láti kékeré tí mo fi di tí mo di lónìí.
Àdúpẹ́, ó yé, ó ṣẹ̀ṣẹ̀ wàá yé mi. Ẹ dákọ̀ wọn lẹ́ẹ̀kan sí.
Mọ̀lánà Sheikh Muhammad Al-Zakirudeen Bulala Adéwálé Kúnfàyàkùn.
Kún fàyẹ̀ kan, tọlọ́ọ̀ni tọlọ́ọ̀ni. Ẹ fa tẹ̀síbá lórí ọ̀rọ̀ wọn, ẹ fa tẹ̀síbá lórí ọ̀rọ̀ wọn, ẹ fa tẹ̀síbá, ẹ fa tẹ̀síbá lórí ọ̀rọ̀ wọn, ẹ fa tẹ̀síbá lórí ọ̀rọ̀ wọn. Allahu Akbar. Ńgbà tó wá jẹ́ wípé àti Sàárè àti Ọ̀fà ńlẹ̀ ti dàgbà, bàbá rí wípé tó ẹ wá dé Àbújá, ṣé torí pé bàbá ń jẹ́ Búlálà lẹ ti wá sọ pé tó ẹ̀yin ni ìràwọ̀ wọn ní o, àbí bóò ló ti jẹ́?
Lórúkọ tí nípa títí ìràwọ̀ Búlálà tí ẹbí mi, ọ̀gá mi fa ìgbà mi.
Ẹ bá mi wò, ṣé ọ̀gá yín fàyè gbà mí ọkùnrin àbóbìnrin?
Obìnrin.
Ṣé àájìyà Sèhírà Rọ̀fíyà?
Àjíyà Seidat Rọ̀fíyà.
Fàyè gbà mí àgbáyé. Ọ̀gá yín ni án?
Bẹ́ẹ̀ ni, ọ̀gá mi ni wọ́n.
Ẹ tẹ̀wájú, ṣúgà já.
So ìgbà tí mo kọ́ tèmi àti wọ́n pàdé, tí wọ́n wá sí ọ̀dọ̀ dádì mi tó jẹ́ Sheikh Zakirudeen Bulala, ìgbà tí wọ́n wá, wọ́n rí pé tó Ọlọ́run, àwọn fẹ́ ṣe títí Ọlọ́run lára wa, lára títí wa náà. So álbọ́ọ̀mù tí màá kọ́ sí tó jẹ́ personal one tèmi, ibi bẹ́ẹ̀ ni mo ti ń rò pé kọ́ ni mo fẹ́ jẹ́. Rírò tí mo wá ń rò, mo sọ fún wọn pé òkè, wọ́n ní pé kí n wá ọkọ̀ tí màá mọ̀ jẹ́. Mo kọ́ fẹ́ ní bóyá màá mọ̀ jẹ́ ọkọ̀ títí wọn tó jẹ́ Ajá Seidat Rọ̀fíyà àgbáyé, pé màá mọ̀ jẹ́ ráwọ̀ àgbáyé. Mo á ní kàn jẹ́ kí n sùn pé tí màá jẹ́ ọlọ́kọ̀ mi.
Ọlọ́run ọkọ̀ yín.
Bí tí màá jí, ìràwọ̀ ni mo kọ́kọ́ ní ẹ̀mí lójú àlá, ìràwọ̀ ni mo rí. So ìràwọ̀ tí mo wá rí, mo wá jí, nǹkan tẹ́yìn mo kàn lọ fún náà pé sáà mọ Búlálà.
Sáfì Búlálà sí.
Jíjí tí màá jí, ẹni tó jí mi, Búlálà ló pè mí. So èmi dẹ̀ ti rí ìràwọ̀ lójú oorun, mo sì fọ ìkan sọ di
ìràwọ̀ Búlálà.
Nìyẹn.
Ọ̀yà, ṣé ẹ wàá lórin kan tó bá ràwọ̀ Búlálà mu?
Ẹ mo sì lórin tí Bọ̀lẹ́ àwọn pé bóyá mo ti kọ́, mo kọ́ fún ọ̀rọ̀ ṣé wọn lè jáwé Búlálà tí mo kọ́ pé ní kàrámọ̀ bàbá pọ̀, ó pọ̀ púpọ̀ gan, kàrámọ̀ Búlálà a ò lè tú tán, kàrámọ̀ bàbá pọ̀, alọ́pọ̀ púpọ̀ gan, kàrámọ̀ Búlálà
Ó bá ràwọ̀ Búlálà mu. àwọn ò lè ti sán. Pàṣẹ
Alábí yóò fi yọ̀bá àlefa àtúntìjà ní musamman bí shamṣẹ́dé nínú ẹ̀rìbúta ní kàrámọ̀ ṣéwù mi ò lè sọ tán, kàrámọ̀ bàbá pọ̀, ó pọ̀ púpọ̀ gan, kàrámọ̀ Búlálà a ò lè tó tán.
Ẹ̀fín yìí sí, ẹ má bínú, iye wọn ṣe nínú. Ọ̀dà ẹja wa wò báyìí níbi tí a wà báyìí ní ìsìn lọ́wọ́ tá a wà báyìí, Ọlọ́run tí wọ́n ń gbé yín ga. Ṣé nígbà tẹ ní bàbá Ṣéhù Búlálà lọ́tọ̀ yín, kì í ṣe pé àwọn gangan ni bàbá tó bí yín tó dẹ̀jẹ̀ sí yín lójú, àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀dà sáwọn ọmọ wọn ò wá ní máa wò ká àá bó ni wò ó sì wá gba ìràwọ̀ bàbá mọ́ a lọ́wọ́, bó ni ó ti rí?
Nípa tìyún, nígbà tí torí Kaduna náà bí mi sí, Àti kékeré ni kán tó marry, àti kékeré ni wọ́n ti náà ti máa wá sí Kaduna tó dájọ́ lẹ̀ tán jẹ́ Rọ̀ṣídíyà àti Nkorona.
Allah.
Rọ̀ṣídíyà yẹn tẹ́ ń jẹ́ àtìgbà náà ni mọ̀mọ́ tó bí mi lọ́mọ tí máa ń tẹ̀lé wọn náà fara gbolẹ̀.
Màmá yín ń tẹ̀lé Ṣéhù.
Pé tó as mòrídá, mòrídá jẹ́ ọmọ lẹ́yìn.
Ọmọlẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, so wọ́n fara gbolẹ̀ fún wọn gbà náà.
Tọ̀.
Ìgbà tí mímí dẹ̀ ní àwa burú torí Kaduna wà lára títí wa, ìṣe Haúsá.
Yóò tẹ̀ ti rí, yóò ti rí lójú.
Ìyá mi dẹ̀ fẹ́ kí n kíó, tí n bá dẹ̀ lọ lé kíó, èmi ò lọ ìmọ̀ kíó.
Ẹ lọ da lókè lókè ni.
Àní lọ lé kí á lọ gbá bọ̀ ni tàbá dé tábà tó wá búra pé kí la kà ṣúra kan tá a kàn mọ́ ń gbọ́ tá mọ́ ń kà lè kí ń gbà náà, tàbáraka lẹ́dí bí adìlì mọ́lẹ́kù. Ìyá mi ò dẹ̀ kíó, tẹ́mi náà bá ti yá délé yà mọ̀ ká tàbáraka fún wọn. Àṣé wọn ti ń sọ mi pé tàbáraka, tàbáraka, tàbáraka bò tàbá fẹ́ lọ báyìí.
Kí là ń bá ká gan.
Mo sì wá mú mi pé tó ó yá o, mo parí primary school báyìí, wọ́n kàn ní tò èso mo fẹ́ mọ́ lọ sí Àbújá ká lọ ra aṣọ àbí ká lọ pé kọ́ sìn mí. Báàgì tán dẹ̀ gbá ní báàgì táwọn ọmọ fi ń travel ní àgbà tí ń bá mi lọ́dọ̀ Mọ̀lánà Sheikh Zakirudeen Bulala. Ìgbà yẹn dẹ̀ mo ṣe pa primary school ni.
Ṣé Àbújá ń bàbá wà ní àbí?
Àbújá náà wà tẹ́lẹ̀.
Kó tó di kí wọ́n padà lọ sí Ọ̀fà.
kó tó wá padà sọ́fà. Nítorí gbà yẹn náà bẹ̀rẹ̀ sí ṣe yẹn wù fa tán, bẹ̀rẹ̀ sí demolition aláwọ̀kọ́ yẹn. Ìgbà yẹn la wá padà lọ sí Ọ̀fà, a tún wá padà wá padà. Torí padà wá Ọ̀fà tá a lọ yẹn, ibẹ̀ ni mo ti pàdé Sẹ́ìdá.
Rọ̀fíàt.
Fàìgbàmí àgbáyé.
Àgbáyé.
Mo ti pàdé wọn táwọn náà wá. Ìgbà yẹn náà ṣe ẹ̀tọ́ ẹ̀ náà ṣe fa ìgbà mi.
Tí wọ́n kọ́kọ́ ṣe fàyè gbà mí àgbáyé wọn.
Wọ́n wá síbi mọ́líd, wọ́n wá sí bàbá ńgbà náà.
Maulid Nàbí ìkọ́nù.
Bẹ́ẹ̀ ni. So àti bẹ́ẹ̀ èmi àti wọn ti wá ni bàbá ti ń try láti jẹ́ ká move closer. Bàbá ti ń sọ fún mi pé tó pé Àwa lẹ́pọ̀, so wọ́n wá mú mi gẹ́gẹ́, kò sẹ́ni pọ̀ tó lè wọ́n bóyá àǹsọ̀mọ̀ ìyá.
Ẹ wá lẹ̀pọ̀ pẹ́típẹ́tí. Abájọ náà, torí mo rántí wípé wọ́n sọ̀rọ̀ yín, torí àìtí ìsọ̀rọ̀ débì kan tí wọ́n ní àwọn sì lọ́mọ kan tí ń jẹ́ ìràwọ̀ búlára wọn ni ṣé eléyìí tí wọ́n fi nà wá àdúgbò àwọn ni rárá kì í rẹ̀ ṣe bẹ́ẹ̀, ìyẹn mọ̀ rẹ̀ rí. Ọ̀dà ẹ wá jẹ́ àfibẹ̀ yìí ò lẹ̀, ẹ̀yà bọ́ sí àyín. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe báyìí lọ́wọ́lọ́wọ́?
Ẹ student ni mí.
Ẹ sọ Yorùbá, akẹ́kọ̀ọ́.
Akẹ́kọ̀ọ́ ni mí.
Nílé ìwé ibo?
Ní University of Abuja ni mo wà.
Ẹ má bínú, fásitì Àbújá yìí?
Bẹ́ẹ̀ ni.
Tàbújá tí wọ́n ń bẹ ní ìyànṣẹ́lódì lọ́wọ́ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìpele kèló lẹ́wà?
Ìpele karùn-ún mo wà tó ń jẹ́ tí mo wà ní Year.
Final year. Ẹ̀kọ́ wo lẹ̀ ń kọ́?
Economics ni mo study, social science.
Ah, ṣúgà já, ṣúgà já, iyọ̀ dùn. Ah, ẹ̀kọ́ tí dókítà Ọlámídé kọ́lẹ̀ yìí náà ń kọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Allahu Akbar. Abájọ náà mò ń wò pé kí ló wá ṣe kọ́sẹ́ni yóò ṣe economics lẹ́nu rẹ̀ ò ní dùn láyé. Ẹ gbàgbé kọjá àfa wàláì tàlá wọ́n sì láìkì owó. Abájọ bẹ́ẹ̀ fi ní máníjà yín bọ̀ lẹ́ẹ̀kan. Ọ̀dà ẹ ńgbà tó wá jẹ́ wípé akẹ́kọ̀ọ́ ní, bó o lẹ ṣe àṣetò olórin dé, bó o lẹ ṣe wọnú orin tó fi dé pé ẹ tún wá ń kọrin?
Ẹ mo gbà tí mo parí secondary school, mo dúró for almost like 7 years.
Yes sir. Allahu Akbar.
Six, pé 7 to 6 years. Mo wá nítorí Kogi State mo ti pa, wọ́n fún mi ní scholarship látọ̀fà lọ sí Kogi State.
Ẹ mọ̀wé gan.
Ah, ọlọ́ọ̀bà ló mọ̀ ẹ́ sá.
Adúpẹ́.
So ibẹ̀ náà fún mi náà mú mi lọ tí mo ti wá lọ ka SS1, SS2, SS3. So mo ń wá admission síbẹ̀, wọn fún mi. So títí tó fi tó sàfihàn lọ bí ọdún 5, mo bẹ̀rẹ̀ sí kó àwọn ọmọ ń kí ó mo ń ṣe gbogbo ẹ̀.
Ẹ̀yin náà ti mọ kí ó dáadáa.
Mo tẹ̀lé wọn lọ síjọ, mo ti mọ kí ó ń gbà náà. Ìgbà kò ń ṣe ìgbà tá à ń sán So wọ́n ti mọ kí ó.
Tẹ́ ń sá káàkiri. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ṣéwù Búlálà, ẹ dúpẹ́.
Torí alhamdulillahi, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Mọ̀lánà Sheikh Zakirudeen, gbogbo tán bá wà kọ́lọ́ba kó wọn bá mi ṣàlékún àlékún ọlá, àlékún dárájà fún wọn.
Allahumma àmín, Allahumma àmín.
Muhammad. So ibẹ̀ ni mo ti wá, mo ti sọ pé òkè ìgbà tí o ti sọ́nà ti school bẹ̀ pé ká sáwọn bá gbèsè ayé wa lọ. Ìgbà tí mo wá dé Àbújá tí mo wá ibi tí màá ti mọ iṣẹ́ fún àgbà mi wá ní ká wá tí dákìbí níjàbí nígbà yẹn. So a fẹ́ dájọ́ lẹ̀, ibẹ̀ ni àǹtí wọn, àǹtí Wúkàyà, torí àǹtí yẹn wọ́n dúró tì mí dáadáa, wọ́n sì jà fún mi. Gbogbo ibikíbi tó bá wà lónìí, kọ́lọ́run kó bá mi ṣàlékún ọlá fún wọn. Kí gbogbo àwọn ọmọ kán jèrè àwọn ọmọ wọn náà.
Allahumma àmín. Allahumma àmín.
Wọ́n ṣàánú mi gidi gan.
Yíwọ̀n àǹtí Rúkàyà òun náà.
Tó jẹ́ gbọ̀n fàyè
tó jẹ́ gbọ̀n, ẹ̀yin sáà kódìlé fàyè gbà mí ti ẹ sáà kó wọn mọ́ra yẹ́sìkẹ́.
Mo kó wọn Àwọn náà dúró tì mí náà padà connect mi mọ́ ibi tí mo ti ń ṣiṣẹ́, tí mo ti ń teach lónìí.
Ẹ má bínú o, ẹ̀ ń kàwé lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni mo Mo sì tún teach.
Ẹ tún ń kọ́, ẹ tún ń teach.
Àti tí mo wá ń teach lọ́dọ̀ rẹ̀ náà olówó afa sábàbí tí mo fi padà lọ tún exam ṣe tó ní ìbọ̀lọ́mọ́ kàwé. Mo fi wá di pé mo fi wá get admission sí University of Abuja.
Allahu Akbar. Ọ̀dà.
Tó jẹ́ àǹtí Khadija.
Àwọn náà tún jẹ́ àdékọ̀díjà bí háhá ìṣe kò káàyè lọ́rọ̀ tí yín ti yẹn kò sí wàhálà. Ọ̀dà, nígbà tẹ wá bẹ̀rẹ̀ orin, bó o ní orin ṣe wá rí lára yín gbà tẹ bẹ̀rẹ̀ orin? Mo sì ń padà bọ̀ wá síbi ìwà tá a play tán nísìnyí o.
Ẹ nípa torin, èmi mọ̀ pé màá kọrin.
Yes sir.
Wàláhì tàlá, mi ò mọ̀, torí ńgbà náà mo máa sọ fún ṣèpé mo fẹ́ gbá bọ̀ àbí mo fẹ́ ṣe sójà. Iṣẹ́ méjì tó wù mí lọ́kàn mi nìyẹn.
Ojú yín lè.
Sójà àbí bọ̀ tó wù mí lọ́kàn gangan nìyẹn. Bọ̀ ìgbà náà wọ́n máa ń nà mí pé tó bá yọ olóòótọ́ sọ́nà, mi ò dẹ̀ kọ́ṣẹ́, pé tó bá yọ olóòótọ́ mi sọ́nà bọ̀ kò síṣẹ́ tó bá ń ṣe tí n bá fojú sí màá mọ̀ ká kunlé, ká ṣe wáyà rìn, ọlọ́bùn mi lẹ́yìn ẹ̀bùn rẹ̀.
Ẹ ń kun lérà ẹ nísìnyí.
Mo ń ṣe wáyà rìn.
Ṣé apọ̀dà lẹ́yìn ni àbí?
Àwọn tó ń kun ilé.
Àwọn tó ń kun ọ̀dà ní.
Bẹ́ẹ̀.
Ẹ tẹ̀ wájú yẹ sà.
Adé tó ṣe wáyà rìn ilé náà.
Ẹ tún ṣe wáyà rìn lé.
A tún yàwòrán.
Ó di mẹ́ta.
A tún tẹ́yẹ̀ bá tún fẹ́ bóyá liquid soap, wọ́n tún kọ́ mi.
Ẹ wọ́n tún kọ yín ní ẹ tún wá ń kọrin mọ́.
Mo tún wá ń kọrin.
Báwo lẹ orin ṣe bẹ̀rẹ̀ ní pápá àkókò tí lọ?
Títorí tó bẹ̀rẹ̀ tiẹ̀, àtọ̀dọ̀ ṣéwù mi ni wọ́n ti máa ń kọ́ mi ní alalẹ́ tá bá parí, tá bá kírun tán lóru, nítorí ẹ̀rọ tá bá fẹ́ ṣe wàsífà, a máa kọrin. Bí a ta ṣe bóyá bí àsàlátù.
So tá a bá ti wá ń ṣe, wọ́n wá ra cassette kékeré tá a máa fi ń ṣe record fún mi. So àwọn náà bẹ̀rẹ̀ sí ń kọ́ mi láti kékeré yẹn. Kíkọ́ tó wá ń kọ́ mi, èmi náà tí wọ́n ń mọ̀ ṣe àsálátù abalọ molid, máa kọrin. So táwọn star artist mi bá táwọn fẹ́ kọrin, bóyá bíi tán bá bí molid, máa bá wọn gbé orin. Ibẹ̀ ni mo ti pàdé ọ̀gá mi tó ń jẹ́ Sátàríyù àti ẹni tó kọ lógò bàbá. So àwọn ọmọ wa ló ń kọ́ kọ̀sídà. Kọ̀sídà yẹn làwọn ń pè ní bóyá bíi intro tábìkọ́ ṣe intro.
Ó yé mi.
So ibẹ̀ mo ti lọ ń kọ, ibẹ̀ lórin ti bẹ̀rẹ̀, kó tó wá di pé ẹni tó wá mú mi wọ studio, tó jẹ́ wọ́n kọ́ wọ studio láyé mi pé mo fẹ́ kọrin, òní Ajé Afá Ìgbà Mi.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Ájì Afáyègbàmí Àgbáyé.
Mo sì dúpẹ́ fún wọn dòní, torí pé kí ni, mo máa ń fọwọ́ rẹ̀ sọ̀rọ̀ pé ní ọ̀gá mi ni wọ́n.
Allahu Akbar.
Ọ̀gá mi ni wọ́n.
Ájìyà Sehidat Rofihat Fàyègbàmí Àgbáyé, ó dé èèyàn mẹ́ta tó ti sọ̀rọ̀ yín lórí ètò yìí.
Lẹ́yìn náà, mo wá dúpẹ́ fún ọ̀gá mi tó jẹ́ ọ̀gá ọ̀gá, Khalifa Sheriff.
Khalifa Sheriff, mélòó lẹ́yìn náà tún fẹ́? Torí kò sẹ́ni tí èyí sọ̀rọ̀ yín. Àlàájà sọ̀rọ̀ yín, àlàájà kejì sọ̀rọ̀ yín, àwọn gbogbo àwọn tí ó ti wá lórí ètò yìí ni wọ́n ń sọ̀rọ̀ Khalifa Sheriff. Ṣé wọ́n dáa tó yẹn náà ni?
Ẹ̀rù tó bá léèyàn dáa, èèyàn dáa. Wọ́n mú gbogbo wa bákan, wọ́n mú wa bí ọmọ ni. Wọ́n pàdé wa, wọ́n dẹ̀ sọ wá di àbúrò, wọ́n sọ wá di ọmọ wọn.
Àdúpẹ́, àdúpẹ́.
Àwọn náà, program mi tí mo ṣe last, èyí tó ṣe pọ̀ tó yẹ pé ní èmi gan tí mo ṣe nǹkan gan, mi ò expect ẹ̀, wọ́n dẹ̀ dúró tì mí.
Àdúpẹ́, àdúpẹ́. Ọ̀dà ẹ lórí ìwà tẹ́ ẹ wá kọ yìí, ìwà tí ọ̀yẹ̀jẹ̀ akọ, ọ̀yẹ̀jẹ̀ akọ.
Ìwà tí a bá máa wò, ká jẹ́ kó dára. Ìwà tí a bá máa wò, ká jẹ́ kó dára. Ìwà tí a bá máa wò, ká jẹ́ kó dára. Ìwà tí a bá máa wò, ká jẹ́ kó dára. Salamu aleikum, mo gbé tuntun dé. Ìràwọ̀ tí gbé ṣe rẹ̀ bí bá ṣe ń dé. Akọrin tó ní ìtumọ̀ tó sì mọ́gbọ́n wá, tàfíjà wọn tó ti sùn nínú akọrin. Ìwà tí a bá máa wò, ká jẹ́ kó dára.
Ìwà tí a bá máa wò, ká jẹ́ kó dára. Ẹ̀bí yìí sí èmi ló yẹ mọ́ báàkì yín nígbà máa fi gbogbo àwọn àjálù àti nígbà tí wọ́n bá fi lé wa, wọ́n mọ̀ pé àwọn àfáàní ọkọ̀ọ̀kan lé wa wọ́n fẹ́ yìí. Ọ̀dà, kí wàá làfojúsùn yín nínú iṣẹ́ orin? Àwọn èèyàn ti ń pè.
Ah, níbi iṣẹ́ orin yìí, àfojúsùn mi ó pọ̀, ó sì gùn.
Yes sir.
Èmi náà fẹ́ débi gíga bí àwọn aṣáájú ṣe wà ń bẹ̀.
Yes sir.
Mo dẹ̀ fẹ́ kó ṣe pé tọ́lọ̀ bá gbé mi ga tán, kí mi náà lè ṣàánú bọ́n ṣe ṣàánú èmi náà. Tó pé kí lè gbé àwọn èèyàn sókè báwọn èèyàn ṣe ń gbé mi náà sókè.
Kẹ́yìn náà lè gbé àwọn èèyàn sókè.
Lóòótọ́, ayé ò tí mọ̀ wá bọ̀ Ìgbàgbọ́ kan tí mo wá ní pé ní lónìí o, ayé ti mọ̀ mí.
Ayé ti mọ̀ yìí lélẹ́yìí tẹ́ ẹ wáyé over. Wàláyé tà láì súnmọ́ bẹ́ẹ̀ láì làṣìlẹ̀ wa, mo fi Ọlọ́run ọba mi ṣẹ̀rí, wàláyé ayé ti mọ̀ yín lónìí.
Ayé sì ti wá mọ̀ mí báyìí. Èmi náà, insha Allah, gbogbo tọ́lọ́run bá ṣe fẹ́mi náà, èmi náà màá sì rí i pé mo máa ń sọ fún gbogbo owó ọlá tí ò bá ṣe fún mi, kó má jẹ́ kí n fi dájú pé kí n lè fi ṣe títí ẹ̀ tó ẹni tó pé kí ni ẹni tí ó bá ga, èèyàn náà ni ó gbé ga. Àmọ́ sábàbí tí mo fi débì lónìí náà, ó yẹ ẹ̀yin náà, ó sì yẹ Ọlọ́run, torí mi ò ro kan rẹ̀ bọ̀.
Ọlọ́run
Mo dúpẹ́ fọlọ́. Ara nǹkan tá à ń fẹ́ náà ni pé kọ́lọ̀ ń gbé wa ga. Ọlọ́run sì ti gbé wa débi ibẹ̀ náà. Ó sì wọ́n pé ní táwa náà bá débi ga, àánú ò lè ṣe fáwọn tó ń bọ̀ wá.
Àmì ẹ wá jẹ́ àwò bá, torí àkókò àwọn èèyàn tí ń pè, mo sì lẹ́kọ̀ọ́ tí mo fẹ́ káwọn èèyàn náà, mo sì fẹ́ wọ́n ó pè, wọ́n gbàdúrà fún yín. Wọ́n tún lè mọ̀ nípa bá a ṣe ń produce orin, bó o lẹ tún ṣe débi hùn ẹ mọ orin kọ, ẹ mọ ilé iṣẹ́, wọ́n tún lè mọ̀ bẹ́ẹ̀ ṣe ń produce orin.
Bẹ́ẹ̀ni, ti produce orin, ẹni tó kọ́kọ́ jẹ́ kí n máa gbìyànjú rẹ̀ náà nífa ìgbà mi, nítorí wọ́n máa ń dẹ mí fún nǹkan kan. Ẹ̀tọ́ òbí tá a kọ́kọ́ ṣe, èmi àti wọn tó jẹ́ collaboration, wọ́n ní kí n lọ compose lórí rẹ̀. So ìgbà tí mo ń compose lórí rẹ̀, mo compose ẹ̀ tán, mo gbé fún show mi, wọ́n bá wa wò wò, èyí tó jẹ́ lágbára tán bá wa fi sí, wọ́n bá wa fi sí. Mo ṣe wá pé fa ìgbà mi. Tán bá dẹ̀ fẹ́ ṣe nǹkan kan, wọ́n á ti ṣe kalẹ̀ fún ara wọn. Wọ́n á ti wá ní à Ibrahim sọlọ́bà mi compose nǹkan báyìí wá, àbí tó bá ń ṣe nǹkan lọ, wọ́n máa ń pè mí. So tí wọ́n bá ń ṣe lọ́wọ́ ni à ṣe correction báyìí wà ń bẹ̀. Tó bá yẹ pé correction wà, èmi náà ní ẹja gbé báyìí, èmi náà ẹja gbé báyìí. So àwọn náà tún jẹ́ kí n túmọ̀ pa pé compose. Ara ẹni tí mo tún ti wá kọ́ àwọn kankan jù tó mo tún ti kọ́ jù, ó náà ní ara Khalifa tó jẹ́ ọ̀gá ọ̀gá.
Ṣúgà já.
Ara àwọn mo ti kọ́ nǹkan jù, nítorí pé kí ni, tá a bá lọ ṣú ọ máa sọ kí nìkan fún wa pé àwọn ò mọ orin olórin kọ, torí mo máa bi wọn pé orin yín ṣòro gbé.
Orin wọn bá ń sọ̀rọ̀ gbè fún wa, bọ̀ ẹni tó bá ní sùúrù yóò padà rí gbé.
Yóò padà rí.
So ìbílẹ̀ tí wàá gbé orin wọn tó gbé kí ni mo fi sùúrù tẹ̀lé wọn, mo kọ́ ẹ̀kọ́ púpọ̀ lára wọn. So ara àwọn tí mo lè sọ pé níbo èmi náà ti ń mọ bó ṣe ń compose orin fáwọn èèyàn nìyẹn.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ah, ẹ wò ó, kó tó di wípé ń béèrè béèrè míì, ẹ jẹ́ àdókè lọ. Bá a bá wá padà dé, á wàá sí bẹ́ẹ̀, á mọ̀ gbé pè yín lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n wàá kọ́ yín ní nǹkan kan. Ẹ mọ̀ pé mo béèrè béèrè kan lẹ́ẹ̀kan pé Yorùbá ní dán wò ló bí kíni. Ẹ parí òwe òun, ẹ parí òwe òun. Wọ́n ní dán wò ló bí kíni. Ẹ parí ẹ. Ẹ ń bá kọ́kọ́ parí ẹ yọ ọ́ jẹ̀bùn. Ẹ Pásítọ̀ Israel Adéwùmí nìkan náà ní Dókítà Ọlámídé jẹ́ ń káàdì. Ẹ kó tó di wípé mo mọ̀ gan pé káàdì yín ò tí ì dọ́dọ̀. Ọlọ́run ó ṣàánú, iṣẹ́ pọ̀ lórí dókítà. Ẹ kọlọ́run ó ṣàánú. Kí n tó mọ̀ pé káàdì yín ọ̀dọ́dọ̀ yín gan àárọ̀ yìí ni, ẹ sì mọ̀ bínú. Ẹ bàbá wa ti wá parí, ẹ wà síbẹ̀, ẹ gbà. Ẹ̀yin nìkan péré náà ló gbogbo àwọn tó kù ní a ti gba káàdì wọn. Ẹ wọ ẹjẹ́ ní dókè lọ́hùn, tí n bá lọ, tí n bá dé, a máa gbé pé mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ọlágbára pọ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá mi Èdùmàrè. Dókítà Ọlámídé, mo máa ń sọ fún èèyàn pé kọ́lọ́hún ó ṣàánú. Bí mo ti di ọ̀dọ́ yìí, àwọn ọ̀dọ́ náà la máa gbé lárugẹ. Àwa ti ṣí ojú òpó lẹ̀ báyìí. Ojú òpó dí náà ló mú kẹ́ mọ́ ṣe bẹ́ẹ̀ kó ṣìnà, àmọ́ a ti ṣí ojú òpó lẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá pè wọlé, ẹ rí i dájú pé ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Nọ́mbà tẹ́ ẹ pè sí ní ń bẹ lójú móhùnmáwòrán yín o. Ẹ wà bá ń gbàdúrà fún Ibrahim Ìràwọ̀ Búlálà tó jẹ́ àlejò mi lónìí yíyún, ọ̀gá mi dáadáa nù. Ẹ wà tún ṣe bẹ́ẹ̀, ẹ wà á dáhùn ìbéèrè tí mo béèrè nǹkan ẹ lè jẹ̀bùn ni o. Ẹ Yorùbá sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní dán wò ló bí dash. Ẹ parí òwe òun náà. Àwọn gbogbo èèyàn ní ẹ máa wò ká bó wà ní. Ẹ parí òwe òun, ẹ yànnà náà bó ló ti jẹ́. Ẹ dán wò ló bí nǹkan kan, ẹ yànnà náà. Ẹ nọ́mbà tẹ́ pè sí ní lọ lójú ìwòran yìí o. Ìràwọ̀ Búlálà, ìbéèrè mi tí mo wá ní rè, irú ìwà tẹ́ ẹ kọ yìí, mo mọ̀ pé orin pọ̀ tẹ́ ẹ ti kọ, kí ló fà á tẹ́ ẹ fi wá kọ ìwà tí a bá máa hù ká jẹ́ kó dára? Kí ló fà á gangan?
Ẹ nípa tiwa yẹn, mo jòkó ti ẹni tó jẹ́ bíi bàbá sí wa ní ọ̀dọ̀ wa ní Dákìbí ń bẹ̀ yẹn. Èmi àti ọ̀rẹ́ mi Abdullahi, ó ti wà lọ́fà padà báyìí tó yà kó lè kí ó ti wá padà, ó lọ parí, ó ti má rí. So àwa jòkó bí kankan máa gba àwọn èèyàn mọ̀ràn, ká máa sọ̀rọ̀. Ibẹ̀ lèmi ti wá yọ ìwà jáde pé ah, tí má dẹ̀ rí kíní yìí compose, yóò dẹ̀ jẹ́ orin o, ìwà àti àfarawé, torí wọ́n ń sọ̀rọ̀ pé ní ẹnìkan farawé nìkan, kò dẹ̀ mọ̀ pé ìwà tí yóò ń wù ó yàtọ̀ sí ìwà tó ń wù. So ibẹ̀ lèmi ti mú táìtù orin jáde.
Lẹ ti mú un jáde.
Pé ká fi ṣe ọ̀rọ̀, ká tó fi ṣe
Ká tún fi ṣèṣítí. Ẹ jẹ́ ń gbé pè ẹ̀yìn yìí kó má dàbí ẹni pé mo dá wọn lágara. Ẹ̀ lóò ṣọwọ́ yá. Hello. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá. Àbà àbà. Ẹ mo ti sọ fún wa, bá a bá ti pè wọlé, ẹ já yí ẹ̀rọ móhùnmáwòrán wa lẹ̀. Eléyìí ló fún wa láǹfààní láti gbọ́ yín dáadáa, tẹ́yìn náà ó sì gbọ́ wa ketekete. Tàbí bẹ́ẹ̀ bá lè yí i lẹ̀, tó bá ti wọlé bá a bá gbé báyìí, ẹ jáde ìta kúrò níbi tẹ̀rọ móhùnmáwòrán yín wà, kẹ́ ẹ máa gbọ́ tètí yín, ẹ má gbọ́ tẹ̀rọ móhùnmáwòrán. Ẹ jẹ́ ń tẹ̀ wá. Èèyàn kan ń bẹ ń bẹ kí n tó béèrè ìbéèrè yìí. Hello, hello, hello. Ṣọwọ́ ń yá o. Tálà ń bá sọ̀rọ̀ láti bò? Yes sir. Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Ọpẹ́ Olúwa láti Ìkòyí ni.
Ọpẹ́ Olúwa láti Ìkòyí lẹ́kọ̀ọ́ àbí ní ìpínlẹ̀ Ọ̀ṣun?
Láti Ìkòyí, Ọpẹ́ Olúwa.
Èkó àbí ìpínlẹ̀ Ọ̀ṣun, èwo ń bẹ̀?
Ní Ọ̀ṣun.
Lọ́sùn. Ẹ kú, ẹ má gbọ́ tẹ̀rọ ẹ̀rọ móhùnmáwòrán yín, ẹ máa gbọ́ tẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín kó lè já ketekete. Ẹ bá wa gbàdúrà fún ìràwọ̀ Búlálà.
Ìràwọ̀.
Hello, hello.
Ọlọ́run tó lọ́jọ́ òní yóò sì gbé yín ga o.
Àmín o, àmín o, àmín o.
Òkè tẹ́ fẹ́ dé láyé, ẹ sì lè débẹ̀.
Àmín, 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 àmín. Hello, hello. Bẹ́ẹ̀ sì ti pè láti kò yìí báyìí ní ó yẹ kí n fún yín ní ẹ̀bùn ni, àmọ́ lélẹ́yìí tẹ́ ẹ̀ wá tiẹ̀ jẹ́ agbórúkọ yín torí ẹ ti fi ẹ̀rọ móhùnmáwòrán, ẹ fẹ́ máa gbọ́ra yín lórí móhùnmáwòrán. Àìṣe bẹ́ẹ̀ kò ní jẹ́ gbádùn ara wa. Bùnmi ń bù fún ọ báyìí, bù fún mi ń bù fún ọ là kérésì ké ní kíni o. Yorùbá bọ̀ wọ́n ní dán wò báyìí náà ló bí dash. Ẹ parí òwe òun bẹ́ẹ̀ bá ti pè wọlé. Ẹ̀wọ̀n Búlálà ǹjọ́ tún lórin míì tẹ́ ẹ ti compose, tẹ́ ẹ ti kọ yàtọ̀ sí ìwà?
Mo ti compose, mo ti ṣe àwọn oríṣiríṣi orin yàtọ̀ sí ìwà, mo ti kọ àwọn míì náà.
Ẹ ṣe lè fún wa ní bí ẹyọ kan àbí méjì bẹ́ẹ̀? Ẹ kọ́kọ́ fún wa nìkan nínú àwọn eléyìí tẹ́ ẹ ti compose tẹ́lẹ̀.
Ok, mo kọ̀ kan náà pé nípa kádàrá. Kádàrá mi kò ní lọ́la iṣẹ́.
Àmín.
Kádàrá tiẹ̀ gan kò ní lọ́la iṣẹ́.
Àmín.
Ẹ̀dá kan ò má lè sáré kọjá kádàrá wọn. Kádàrá mi kò ní lọ́la iṣẹ́. Kádàrá tiẹ̀ gan kò ní lọ́la iṣẹ́. Ẹ̀dá kan ò má lè sáré kọjá kádàrá wọn.
Ẹ má bínú, eléyìí tẹ́ ẹ kọ yìí, ẹ sọ̀rọ̀ nípa kádàrá, ẹ jẹ́ àtúnmú mi ẹ torí ẹ nìkíni mo òní yìí lò ní jẹ́. Yorùbá ní èèyàn rẹ́sẹ̀ èèyàn rẹ́sẹ̀ èèyàn gidi bù lẹ́ẹ̀mejì, àkọ́kọ́ tó bá ti bù náà ni. Ẹ jẹ́ àtúnwò mí sótún ní míì tẹ́ ẹ tún ti kọ, ẹ jẹ́ àtúnwò yìí o.
Ẹ mo tún láwọn míì náà lóríṣiríṣi. Ẹ nípa mo ti kọ ọ̀kan náà tó ní Jamiu òde bàbá Búlálà dé. Àwọn ilé a máa kọ ní àárín ara wa.
Tọ́.
Bò tó bá yẹ pé èyí tí mo kọ sínú cassette àbí kíní, àwọn míì náà wà tí mo ti kọ tí mo sọ̀rọ̀ nípa Sheikh Ibrahim, mo sọ̀rọ̀ nípa Sheikh Jamiu.
Ẹ jẹ́ àgbọ̀kàn bẹ́ẹ̀.
Subhanallahi walhamdulillah wala ilaha illallah wallahu akbar.
Mò ń bọ̀, ẹ tẹ̀ wájú. Ẹ lóò sọ́wọ́ ń yá. Hello. Àbà olùbẹ́tẹ̀, ẹ tẹ̀ wájú yẹsà.
Subhanallahi walhamdulillah wala ilaha illallah wallahu akbar. Subhanallahi walhamdulillah. Ọlọ́run, subhanallahi walhamdulillah wala ilaha illallah wallahu akbar. Títóbi ní fọ́lọ́run mi, ọba tó dáyé, ọba tó ṣẹ̀dá sánmọ̀ pẹ̀lú ilẹ̀lẹ̀, òun ló ṣẹ̀dá òòrùn pẹ̀lú òṣùpá, ó ṣẹ̀dá ọmọ ádámọ̀ ìyẹn ní méjì méjì, òun ló ṣẹ̀dá abo ló dẹ̀ tún ṣẹ̀dá kọ. Ọlọ́run tó dá wa àwa ò rí, mo gbóṣùbà mi fún ẹ ọba ìláyé.
Tọ̀,
Subhanallah.
Ẹ jẹ́ ń gbé pé ẹ̀yọ kan yìí sí. Ẹ lóò sọ́wọ́ ń yá. Hello. Ojú òpó yìí ò fi bẹ́ẹ̀ dá. Hello. Ẹ sì ti wọlé o. Hello. Àbà àbà, ẹ jẹ́ àgbẹ̀ tẹlòmíì kó má dàbí ẹni wípé hello sọ́wọ́ ń yá.
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bo ní pápápá?
Nasiru láti Jẹ́wà.
Nasiru láti Jẹ́bà, ẹ bá ń gbàdúrà kan fún ìràwọ̀ Búlálà.
Ọlọ́wà lọ́wọ́ ẹ̀mí wọn. Ọlọ́wà tó wọn kà máa rí láti láti ìjà àwọn lọ́wọ́.
Aláwọ̀ àmì ìlà abilà ìlà ìlà sim. Ọ̀dà, ẹ parí òwe yìí, ṣé ń gbọ́? Yorùbá ní dán wò ló bí dash.
Dá olóbi ọ̀kẹ́rẹ́.
Ọ̀dà, ẹ̀yàn nàná ẹ̀ dán wò ló ta nìyá ìyá ọ̀kẹ́rẹ́?
Wọ́n mọ̀ pé àwọn Yorùbá ni wọ́n pa.
Àwọn bẹ́ẹ̀ kọ́ làwọn Yorùbá ṣe é pa á. Àwọn alákan àwọn àṣepa òwe ní dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ẹ̀ dán wò, Yorùbá ní dán wò báyìí náà ló bí ìyà ọ̀kẹ́rẹ́ dòdòdò mímí ìyá kọ́. Dán wò ló bí ìyà ọ̀kẹ́rẹ́. Ṣé mọ̀ wípé ọ̀kẹ́rẹ́ a máa tọ ọwọ́ igi kan bọ́ sí míì?
Ọba fẹ́ tọ̀ ọ bọ́ síbì kan, igi wa ti kán, ọba rò pé kó wò ó tún fò. Nígbà tí ó fò báyìí, ìtọ̀ lọ́ba ṣe bẹ́ẹ̀ lọ́jà bọ́. Ó ṣe kí ni o, ó jìyà. Ìyàwó Búlálà, ẹ bá ń dágbére fáwọn aráalé, ẹ bá ń dágbére fún wọn.
Àwa tí a dúpẹ́ fún ọlọ́ọ̀bà, àṣẹyìn fún Ànábì Muhammad Mo kí gbogbo ara lé, mo dẹ̀ kí ní kíkí ọlá.
Allahu Akbar. Sallallahu alaihi wasallam.
Gbígbọ́ tẹ́ gbọ́ wa lónìí, eléyìí ò ní jẹ́ àṣemọ́.
Àmín.
Ẹ̀yin tí ẹ dẹ̀ gbọ́ wa náà, gbogbo ibi táwọn ọmọ tí yín náà bá dé, ọlọ́ọ̀bà jẹ́ ká máa rà lóga.
Allahumma àmín.
Gbogbo tí ẹ̀yin náà bá ń fẹ́ ti dáadáa, ọlọ́ọ̀bà yìí jẹ́ kẹrì.
Allahumma
Orúkọ tẹ̀yìn lọ, iṣẹ́ ìṣẹ́ nìkan kan wa kò ní díṣẹ́ o.
Allahumma
Iṣẹ́ ìṣẹ́ wa kò ní díṣẹ́ mọ́ wa lọ́wọ́.
Allahumma
Ọlá Ànábì Muhammad, ọlá tóbi Al-Qur'an Karim, ọlá bisimilayi na àtọ́yìnà. Bisimilayi rahman rahim, inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar.
Àmín. Ẹ wò títí ọjọ́ mẹ́jọ tá a ti máa pàdé lórí ètò yìí. Ìràwọ̀ Búlálà náà mo gbé wá lónìí, á sì tún máa gbé wọn wá. Mo ti sọ fún yín, agbára Ọlọ́run, títí ọjọ́ mẹ́jọ ọ̀hún, Dókítà Ọlámídé MC tó gbà skiyaski miskiyaski yàgbàyaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, ó níjọba òfìjọba kingdom. Èmi náà mo ń dágbére fún yín pé ṣé kí ni ó.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.